Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣó ti yé yín?
Now you are talking.
Analysis yẹn wá.
Now you are talking. Now you are talking.
All right.
God bless you. Oya, mama.
Exactly nǹkan tí mo tẹ̀ láti sọ náà ni pé wọ́n fi ń debunk ẹ̀ pé kò kí ń ṣe ọwọ́ yẹn ló pa, wípé ńgbà tó wá ṣe ọwọ́ yẹn fún nurse, nurse náà dẹ̀ sọ pé tó bá yẹ pé torí wound eléyìí náà ṣe pé òun pé òun ò ní wá, pé so nurse wound yẹn ò wọ́ ti wound tóun lè torí ẹ̀ wá treat. So ńgbà tí bọ́bọ́ yẹn náà dẹ̀ king of the south náà wá lọ wò ó, ó wá ń sọ fún wa pé kíní yẹn ò kí ń ṣe fresh wound, so that wound cannot kill Mohbad. Kọ́ tó ń tẹ̀ láti sọ náà nìyẹn.
Yeah, but Mama T, Bọ́dà Lati, nurse confirm ẹ̀ ní inquest. Ẹ receive call yín sir.
Onímọ̀ sí ènìyàn tí ìgbẹ́
No, nurse confirm ẹ̀ ní inquest because the question was thrown directly to her. Nígbà tó débi tó ti fẹ́ treat èèyàn, Nurse Fèyíṣará.
Hello, Mr. Lati, ẹ káàsán. Hello,
Ẹ káàsán.
Ẹ kú ètò. Ṣẹ́rí, nǹkan tó wà lọ́wọ́ Mohbad kò ń ṣe wound, scar ni, is an old scar.
Ẹ scar ló yẹ kó pé kó má máa sọ wound.
It's a scar, it's not a wound.
Bí àpá.
It's a scar, yes. It is a, ó ti ní tẹ́lẹ̀ from a previous injury. So it's not a wound at all.
At all.
So, but Sherry, mo fẹ́ sọ nǹkan kan. I'm honestly speaking, Ọlọ́run nìkan ló lè fún wa ní justice.
Ọlọ́run náà là ń bẹ̀.
Kò yé yín. It's not anybody, you be so surprised bí wọ́n ṣe máa ṣe at his own ordained time.
Ọlọ́run náà là máa bẹ̀.
Kò yé yín. I can categorically tell you that àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò ṣiṣẹ́.
At all.
Àwọn tó fẹ́ ṣiṣẹ́ gan wọn ò jẹ́ kán ṣe é because the instruction is coming from above.
Bẹ́ẹ̀ni.
Kò yé yín. So no matter where ọlọ́pàá kankan tán lọ rí tó ṣe nǹkan kan, àwọn tó jù wọ́n lọ, wọ́n máa order wọn pé kán go the other way. Initially, they might do it the right way, but they're going to call them back and say, this is what they want it to do. They want it to be done this way. And because of the nature of the country we are, àwọn ọlọ́pàá yẹn, every one of them ló ń protect iṣẹ́ wọn, ló ń protect life wọn. They will not go the other way. Èmi feel pé we should focus, the only thing is we should, if they can get an order or a court order, perform forensic, that would be the ideal thing. Ṣé gbogbo ètè and waste time, right? Within a twinkle of an eye, phone forensic will reveal everything. So at this junction, Yomi has done what the best he can do, but I don't think going further he will be able to achieve anything. I'm not being negative, but I mean, àwọn tó máa hinder iṣẹ́, they're already on the line. They already want to line up already. And gbogbo àwọn ọlọ́pàá yẹn náà alábọ̀dé ni wọ́n. So I don't know how and how it's gonna be done, but my suggestion is push. We need to push for a phone forensic. I'm telling you, within ẹ wo ọmọ tí ẹ wo nǹkan kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ lásù. Ṣebí fóònù ni wọ́n ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Through the phone, náà ṣe link náà ṣe fún àwọn tán pa náà.
All right. All right. Ọlọ́run á kọ́ wa mọ̀ sí.
So that's my own suggestion.
All right. Thank you. Ẹ ṣé, ẹ ṣé.
Sure.
Bóyá máa
Now, wọ́n béèrè lọ́wọ́ Nurse Fèyíṣará wípé nígbà tó débẹ̀ tó rí wound yẹn ní Coroner inquest.
Ní coroner inquest. Ní coroner inquest.
Yes, I was there. Mama Tina wà ń bẹ̀ lọ́jọ́ yẹn.
All right.
So wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé wound tó bá lọ́wọ́ Mohbad yìí, was it a fresh wound or ó ti pẹ́? Ó ní kò ń ṣe fresh wound. Ó ní even ká ní wípé fọ́tò yẹn ti wọlé, wípé torí òun request fún fọ́tò yẹn, ó ní ká ní fọ́tò yẹn ti wọlé kó tó di pé òun dẹnu géètì ni, òun ò ní bother láti wá rárá, pé torí òun á wò pé ah, pé ṣé irú nǹkan tó ń pè òun fún lélẹ̀, pé òun ò ní bother láti wá rárá, pé then ìgbà tóun tún wá débẹ̀, wound tóun ń wò yẹn kò kí ń ṣe fresh one rárá. She confirmed it. So kí ló fi ní í ṣe pẹ̀lú pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ní injury?
Ṣé mo right nìyẹn? Mo right.
Very well, sir, of course.
Because adé òkè tí bí ẹsẹ̀ kú láéláé.
Ẹ bá mú ẹsẹ̀ adìẹ kẹ́ gé kẹ́ jùlẹ̀, kò tí bí ẹsẹ̀ kú. Ìwọ ni. Àpá yẹn kọ́ ló máa pa Mohbad. Ní tí ẹ fẹ́ gbọ́. Adéṣọlá. Ah, múna. Adéọlá. Adéọlá.
Ẹ sà, Okay, from
Jùmọ̀. Mo ń gbọ́.
From the lórí àpáta ń sọ̀rọ̀ nípa ẹ̀, from the question tí àwọn Sanshitu and everybody tán béèrè lọ́wọ́ Tán béèrè lọ́wọ́ Fèyíṣará lọ́jọ́ yẹn, àpá yẹn kọ́ ló pa Mohbad.
Náà.
Now, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wípé ńgbà wo náà pè ẹ́? Ó ní tán fi pe òun, ó ní ká ní wọ́n pe òun ní àná, èní lòun tó débẹ̀. Wọ́n ní pé kó má fáwọn ní answer yẹn bẹ́ẹ̀ yẹn. Ó tó bí how many hours interval tán fi pè ẹ́
Bàlá jẹ́ má bínú o.
Tán fi pè ẹ́ kó tó di wípé o débẹ̀? Ó ní bíi 22 hours. Wọ́n ní òkè pé reconfirm ẹ̀, ó tó bíi 22 hours tán fi pè ẹ́. Yes, Mama T, you are writing it in the comment section. Yes, 22 hours tán fi pè ẹ́ kó tó débẹ̀. Ó ní ẹ̀. Wọ́n ní now, nígbà tó wá débẹ̀ tó ná o fún ẹni abẹ́rẹ́, láàrin ìgbà tó débẹ̀ tó fi fún ẹni yẹn lábẹ́rẹ́, ó tó bí how many hours? Ó ní ká sọ pé bóyá bíi 10-15 minutes tí gbogbo nǹkan tó à ń sọ tá à ń sọ yìí tó fi ṣẹlẹ̀, tó fi di wípé wọ́n sọ wípé Mohbad ti kú nǹkan kan, ó tó bí how many minutes? Ó ní tó bí 2 hours. So sir, tó bá ní wound yẹn lọ́wọ́ tí ò sí nǹkan kan tó ṣe, tó survive ẹ̀ fún 22 hours tí ò sí nǹkan kan tó ṣe, according to the narration of the nurse, tó o dẹ̀ débẹ̀ láàrin 2 hours tí o fún un lábẹ́rẹ́, tó dẹ̀ padà kú.
Tó dẹ̀ ní minor injury dẹ̀ ni.
Injury yẹn kọ́ ló pa á, jẹ́ wípé òun ready àti take care of herself, ìfọ́nà àwọn abẹ́rẹ́ pa nìyẹn.
Kò wo injury. Kò wo injury.
Kò ṣe kí ni?
Hello, Mr. Lati.
Kò wo injury yẹn gan. Nọ́ọ̀sì yẹn ó lóun ò wo injury yẹn rárá toró ti weak kóun tó débẹ̀.
Yes, ó yá, ẹ sọ̀rọ̀.
Hello, sir. Hello, olórí ẹbí, ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, everyone. First time mi nìyí ní orí panelist yín. Mo máa ń always wà ní comment section.
Welcome.
Mo máa ń always follow up pẹ̀lú yín gan. Ṣé rí àpá yẹn, old scar ni. Ẹ̀hún King of the South ó ṣò ẹ̀ ní ọ̀dọ̀ Papariano níjẹta. Adẹ̀túwò lọ́dọ̀ mọ́mí Jókèm náà. Old scar ni bọ̀bọ́ yẹn. Mohbad ti ní scar yẹn ti pẹ́. Ó ṣò apá méjèèjì. Apá kan ó smooth bíi regular apá tiwa báyìí. Ṣẹ́rí kejì yẹn, ó dùn wọn ni, ó ti wá wú síbẹ̀, ó ti jiná pa síbẹ̀ tipẹ́ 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 kó tó di pé ó kú. Ṣẹ́rí nígbà tí wọ́n pa Mohbad yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ fi nǹkan gún bẹ̀ yẹn ni wọ́n fò ọ̀nà fòróró pa àbí nǹkan kó máa dán bí ẹni pé ó fresh. Mohbad ti kú kán tó ṣò ẹ̀ sórí internet yẹn. Apá yẹn, wọ́n wá ń mi apá yẹn, rí pé wọ́n ṣò gbogbo full body ẹ̀. Èèyàn kan ló ń fi style fi ọwọ́ gbé apá yẹn bí ẹni pé Mohbad ló ń ṣe ìrora, ló ń jẹ ìrora. So old wound, old scar ni, not even wound, old scar ni tipẹ́tipẹ́. Nǹkan kan ò ṣe Mohbad. King of the South gan, ó tún ṣò àwọn shows tí Mohbad ti ṣe earlier tipẹ́tipẹ́ kó tó kú. Apá yẹn wà ń bẹ̀, ó wá wú, ṣùgbọ́n ó ti jiná tipẹ́tipẹ́. Ẹ mọ̀ kéèyàn ní àpá kó wá ti jiná, kó wá ti wú síbẹ̀ permanently. So apá yẹn, wọ́n kàn fi bóbò gbogbo àwa tá à ń wò ni pé, ah, ibi tán ti gun lábẹ́rẹ́, kò sí nǹkan kan tó ṣe, like the nurse rightly said, kò sí nǹkan kan tó ṣe apá yẹn. Àwọn náà fi nǹkan gun lẹ́yìn tán ti pa tán, wọ́n fi nǹkan gún bẹ̀ yẹn láti show ẹ̀ síta ni. Ẹ̀rí pọ́wọ́ náà fi ń move apá bọ̀bọ́ yẹn, kò ń ṣe pé Mohbad ló ń move apá, òkú ẹ̀ náà ń show. Wọ́n wá ń show bí ẹni pé Mohbad ló ń move apá yẹn pé a ó ń ro mí o, kò sọ̀rọ̀ náà. Ẹ wo apá yẹn nìkan náà show, spot yẹn nìkan ni. Ẹ má, that's my own contribution. Ẹ ṣe.
Submission yín gbáskì. Nǹkan tèmi náà sọ náà lẹ́yìn náà sọ yẹn.
Yeah, old scar ni, kò ń ṣe àpá.
Kò sáàdì òkè tí bí ẹsẹ̀ kú apá wọn bá nígbà tí wọ́n gún lọ́bẹ ní.
Meanwhile, ní King of the South show bandage ẹsẹ̀ méjèèjì. Ayamiyinka show ẹ̀ lórí Papariano. Wọ́n bandage ẹsẹ̀ Mohbad méjèèjì ìgbà tó ń gbé kúrò nínú grave. Ó dẹ̀ dé fìlà sórí, fìlà yẹn ò ṣí gbogbo ẹ̀ ní King of the South ó show ẹ̀. Fìlà yẹn, bọ́n ṣe ń gbé Mohbad kúrò nínú grave, fìlà wà lórí ẹ̀. Wọ́n ti glue fìlà yẹn mọ́ ní orí. Ọlọ́run ló mọ why tí fìlà yẹn gan ò jábọ́ tán fi gbé jáde.
Ẹsẹ̀ Mohbad méjèèjì, wọ́n bandage ẹsẹ̀ méjèèjì, wọ́n wrap ẹ̀ bí ẹn pọ́n gbé POP sí ni. Gbogbo ẹ̀ ní bọ̀bọ̀ King, Ọlọ́run ló mọ ibi tó ti lọ ń get àwọn kinní yẹn. Wọ́n gbé gbogbo ẹ̀ jáde àwọ̀ lọ́dọ̀ Papariano níjẹta láàárọ̀.
Ṣé èmi ò lè surprise, ẹ máa gbọ́, èmi ò lè surprise tẹ bá rírú àwọn fídíò bẹ́ẹ̀ yẹn, because gbogbo àwọn fídíò bíi tí Sam Larry ti ń lù káàkiri, bíi kó máa fọ́gi mọ́ lórí, kó máa fọ́gi mọ́ ní bí yẹn ṣe ń lù kiri.
Bóyá ńgbà tí Wọ́n nà nulẹ̀, bóyá wọ́n dáwọ́ jọ lù ú ni, bóyá wọ́n kan lẹ́sẹ̀ ni, Ọlọ́run ló mọ̀. Ẹsẹ̀ méjèèjì yẹn, wọ́n bandage ẹ̀ wọnú grave ni. Ó tún dé fìlà. Báwọn náà máa dé fìlà black fún yàn wọ inú grave? Fìlà yẹn ò já bọ́mọ ṣe ń gbé bọ́ta, fìlà yẹn sì dúró lórí ẹ̀. Ṣé wọ́n rán mọ́ scalp ẹ̀ ni? Ṣé wọ́n rán mọ́ glue fìlà mọ́ lórí ni? Ah ah, ikú oró gbáà ni wọ́n pa bọ̀bọ̀ yóò dẹ̀ máa rí justice yìí.
Wọ́n dẹ̀ sí yamayama.
Ikú oró ni.
Ẹ kú, ẹ organize bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe befitting burial fún ẹ dẹ̀ sáré lọ.
Tẹ bá rí inú pósí tí wọ́n gbé sí, King of the South, mi mọ́bi tó tán ti rí fídíò bọ́n ṣe rí record inú pósí yẹn, wọ́n rún mọ́ ni àwọn tó ń gbé bọ́ta yẹn gan, wọn ò ráàyè rí gbé bọ́ta.
Tó bá pé Wùnmí Tó bá jẹ́ pé Wùnmí ó expect kan ṣe befitting burial fún Mohbad ni.
Wọ́n rún orí ẹ̀, orí ẹ̀ yẹ̀ sínú pósí, ó kán sẹ́gbẹ̀ẹ́.
Ẹ hold on.
Ah.
Kò ní mú police report dání tí bàbá dẹ̀ ń wá police report káàkiri, tó dẹ̀ ń tẹ̀lé wọn káàkiri. Nǹkan tó dẹ̀ ń wá káàkiri, ó wà lọ́wọ́.
Ó mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀ tó ràn fẹ́ kí ọmọ ikú burúkú náà pa bọ̀bọ́ yẹn.
Torí wọn ò fẹ́ kí ọmọ yẹn kó dúró kán lè ṣe befitting burial fún ẹ jọ ń káàkiri, wọ́n àti bàbá yẹn jọ ń káàkiri. Nǹkan tó dẹ̀ ń wá káàkiri, ó wà lọ́wọ́ ọmọ òṣì.
Ọmọ yẹn ó ní òun ò fẹ́ kú, ẹ̀dẹ̀ pa ẹ̀dẹ̀ fọ̀ọ̀sẹ̀ kó láyé ó dà.
All right, thank you jàre, ẹ ṣé.
You're welcome.
Adéọlá.
Olórí ẹbí, a reminder, sir.
Yeah, but
Létí, don't forget to call Daughter of Zion, sir.
All right.
Ṣé ẹni bọ̀dá láti?
Nam. Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Adéọlá, ẹ̀ sọ̀rọ̀ mọ́ ni.
Àṣẹ ń gbọ́ ṣò ni.
Your time with your presence and intellect. This is for you. So it's going to be
Ah.
Bọ̀dá Láti, ẹ máa rí, Bọ̀dá Láti, ẹ máa rí post kan tí VDM ṣẹ̀ṣẹ̀ tí mo send sí yín. Ọmọ bíi Wùmí, ọmọ bíi ti Wùmí, ọmọ tó da omi gbóná sí ara ọ̀rẹ́ ẹ̀ nítorí boyfriend. Ó tún yan fada, ó tún threat ọ̀rẹ́ yìí pé òun sì máa da acid gan sí station tí wọ́n wá gbé ẹjọ́ yẹn lọ. Àwọn ọlọ́pàá da ẹjọ́ yẹn nù. Ó tún sọ fún ọmọ yẹn pé òun fẹ́ ọlọ́pàá, ipò òun fẹ́ ọlọ́pàá. Wọ́n ní lọ́ọ̀yà tó tún wà ní case yẹn, tó tún wà ní case gẹ́ẹ̀ yẹn, gẹ́ẹ̀ tó ń da omi gbóná sí yẹn, lọ́ọ̀yà yẹn náà, ọmọ kò tún pé ìgbà tí client yẹn tún pé, kò tún dáhùn mọ́. Ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ tú ẹ, kẹ́ ẹ jẹ́ ká gba yẹn rí picture ọmọ yẹn, kán rí, kán lè mọ àwọn tó lè máa avoid ìjọsìn máa jọ ọmọ kékeré kó ti máa ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣé ròyìn ò ní pa ọkọ sọnù kó gbọ́ kó rí pọkàn shit?
Ah, justice for Mohbad.
Nǹkan wá sọ fún ẹ̀yin èèyàn ni pé má jẹ́ kán pa ẹ́, sàárà ni ẹ́, súyà ni ẹ́, láti lè pa ẹ́.
Nàìjíríà yẹn, má yẹ kán pa ẹni o.
No, èmi mo invite King of the South, ó dẹ̀ ti dé o.
Anywhere in the world.
Please send your request and come up. King of the South, send your request and come up.
In anything tó bá ń ṣe, either business or relationship, gbìyànjú pé kẹ́mi ẹ̀ wà láyé, gbìyànjú kí ẹ̀mí ẹ̀ wà láyé, má yẹ kán pa ẹ́. But story ló máa gún at the end of the day, story.
Ẹgbẹ́ bọ̀bọ̀ yìí sókè, King South and the West yẹn, ó wà lókè, òun ló sọ fún yín pé ẹ invite wọn, pé kí wọ́n sókè.
Ẹ all right. All right.
Kó lè explain kí nìyẹn fún ẹ dáadáa, wàá lè understand.
Náà ni èmi mo invite ẹ. Send your request, send your request, send your request, please.
Matter to police be like you no know say the police wey dey handle the case.
Na my guy for Nigeria.
Máa láti go sí big screen.
If you don dey do this kind thing before, you call your fellow human being for back, you hold the person still, no remorse whatsoever. You still dey challenge the person again because they let you dey work free.
Misuse of power.
Because justice for Nigeria sometimes can be bought. But I want to believe that this one So I was now doing some investigation.
King of the South, ó yẹ wo ẹ wo ẹ bá ń wo. African Radio.
I was asking questions. Who really
Yeah, ẹ kú iṣẹ́ sir.
Ẹ ra ẹ.
Yeah, my own submission is very brief. For me, if the police were successful not to let us watch the 10 minutes, the rest of the 10 minutes video, I want to tell you that wherever they go for forensic, the DSS too will compromise. If they cannot show that 10 minutes, then we should not have any trust in any forensic, because these are the people that will also do the forensic, and they can say, "Oh, we see it and there's nothing in the iCloud. What are we going to do?" So I think we just need to be praying.
Baba, anything called that panty, I don't believe them.
That's just my little contribution.
Even Apart from that, look at what they are doing to Olatunji autopsy report. Why are they holding Olatunji autopsy report since December? They've done the autopsy since December and they are still holding. They didn't release it. So they are all the same all over.
Ẹ rí pé wọ́n sáré lọ ṣe autopsy yẹn ni.
And they are all the same all over. Oh. Àní má jẹ́ kán pa ẹsẹ̀.
Wọ́n sáré lọ ṣe ni Kán lè manipulate.
Má jẹ́ kán pa ẹ́. Má jẹ́ kán pa ẹsẹ̀. Má jẹ́ kán pa ẹ́ ni. Don't allow anybody to get
Ah, Nàìjíríà má jẹ́ kán pa ẹ́ òní o, tó bá yẹ kán pa ẹ́, òkú gbé ni o.
Ogun pé ní sàrà ló ṣe
Ẹni yẹn kú gbé ni, kò sí justice kankan, kéèyàn gbàgbé justice.
Justice báwo? Mo fẹ́ rí justice. Sàrà. Sàrà.
Má jẹ́ kán pa ẹ́ lọ́rọ̀ Nàìjíríà o.
Bọ̀dá Láti, tá a bá ní má jẹ́ kán pa ẹ́ lọ́rọ̀ Nàìjíríà, Mohbad náà ò fẹ́ kán pa àwọn, ó pariwo síta, ó ké títí títí, ó pariwo.
Ẹ àwa ń dá sí igbe tó ń ké làwa ń jó sí ni.
Sọ̀rọ̀ ni nà, bẹ́ẹ̀ ni nà, tí ò bá pariwo àní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nà. Ó pariwo nà.
Igbe tó ń igbe tó ń pariwo náà làwa ń jó sí, àwọn ò gbọ́.
Kí a fẹ́ gbọ́ ni a mọ̀ pé ó ń pariwo nà.
Wọ́n gbọ́ àwọn èèyàn ń jó igbe tó ń ké, wọ́n ń jó sí ni.
Gbogbo àwọn gbogbo àwọn record tó ṣe sílẹ̀, gbogbo àwọn record tó ṣe sílẹ̀, ṣe bí nǹkan táwọn èèyàn follow up ni.
Àwọn rò pé Tèmi nítorí pé ó ṣe kú ìlàṣẹ lọ ń gbọ́ yékéyéké láṣẹ ń gbọ́ fínífíní.
Don't do Especially má yẹ kí family ẹ pa ẹ́ family.
The prince The prince.
Yes.
Tèmi nítorí pé Mohbad kú láṣẹ lọ ń gbọ́ orin ẹ̀ fínífíní. Láṣẹ A gbọ́ fínífíní báyìí tẹ́lẹ̀ náà.
Fínífíní, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó jẹ́ fans ẹ̀ gbọ́ fínífíní báyìí.
Bẹ́ẹ̀ ni, àwọn kan ń jó sílù ni nà, àwọn ń jó sílù nígbà yẹn.
Àwọn kan ń jó sílù ni.
And the reason why tún ni pé inú record label tó wà tẹ́lẹ̀, ṣe mọ̀ pé àwọn èèyàn ò fi gbogbo ara gba ti guy yẹn, their ways of living and everything.
No, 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 Prince.
Ìyẹn náà kò lókìkí, kò go viral.
No, Prince, what actually happened is that gbogbo yín tá a rò pé Mohbad, tá a rò pé Naira Marley ló kọrin yẹn ni, because àwa ń gbọ́ hip hop dáadáa.
Á dáa fún yín. Naira Marley làwọn rò
Yes, God bless you.
Naira Marley làwa rò pé ó kọ gbogbo orin yẹn, àṣé Mohbad ló kọ orin yẹn, àwa ò mọ̀ pé òun ló kọ, but Naira Marley làwa rò pé Naira Marley làwa rò pé ó kọ.
God bless
Tó kọ́ tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
A ṣẹ̀ṣẹ̀ tún wá mọ̀ pé Mohbad gan ló tún máa ń kọ lyrics fún guy yẹn.
Yẹ Yẹ olóhùn orí òun ló kọ́, ló tún kọrin fún wa, àṣẹ àmọ́ ní àmọ́ ogun yẹn ṣẹlẹ̀.
Tí ó bá kú a lè mọ nǹkan tí ó bá kú a lè mọ nǹkan.
Àmọ́ lọ́tọ̀ sí ìgbà tí náà ìṣẹ́ nígbà tó jà tí ó fi kọ orin kan, ibi tó ti ṣe orin ẹ̀, ó wọ white mẹ́ báyìí, ó kọ́ ní ó ṣe inú ilé white, mo gbàgbé orin yẹn. Ibẹ̀ ni mo ti wá mọ Mohbad, mo ti ń follow ẹ̀. Ọba rántí ìgbà kan báyìí tó ìgbà tó kó lọ́dọ̀ Naira Marley.
Ọlá mi ò follow ẹ̀ rí, mi ò gbórin ẹ̀ rí.
Ah, mo follow ẹ̀, èmi follow ẹ̀, èmi follow ẹ̀.
Ah, the Prince, the Prince, ṣe rí gbogbo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ló ní corner corner nínú, because bọ̀bọ̀ yẹn ó ṣe mistake níbi tó ti gbà jáde. I'm sorry to say, kọ́ má like ẹ̀ ń ta, kọ́ má like ẹ̀ ní ìyàwó má like ẹ̀, ẹbí ìyàwó má like ẹ̀, your own family too.
Ah, kí ló dé? Owó ẹ̀ nìkan náà like. Owó ẹ̀ nìkan náà like, owó ẹ̀ nìkan. Kìlẹ̀ ṣe ẹ jẹ́ sọ kíkọ̀ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kì í ṣe ọ̀dọ̀ Mohbad kankan ló ti ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ káàkiri o. Bọ̀rẹ́ mi kan wà, ó lọ kọ́lé sí Ìbàdàn, ó kọ́ two bungalow méjì. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ àti bẹ́ẹ̀ àti ìyá ẹ̀ lọ́rẹ̀ ń threatening ẹ̀ lórí property ẹ̀ gangan gangan gangan? Bàbá kan lọ láti London, ó ti gbà kó tó níwèé, ó máa ń send owó sí bàbá ẹ̀ àti àbúrò ẹ̀, wọ́n bá kọ́ bakery sákùrẹ́. So ìgbà tí bàbá yẹn wá gbà ó bakery ẹ̀ tí àwọn yẹn ti mọ bakery yẹn, bàbá ti jẹ́ director, ọmọ ti jẹ́, àbúrò ti jẹ́ manager.
Bakery, everybody ti popular, wọ́n ti ń ta bread, everybody ti mọ bakery. Bọ̀bọ́ yẹn wá gbàwé tó wá gbà àjọ kó kàn ṣeré lọ sí Nàìjíríà. Ó kàn fẹ́ ṣeré lọ sí Nàìjíríà lásán ni o, pé jẹ́ kí kàn ṣeré lọ Nàìjíríà, pé kó nǹkan lọ kí àwọn family òun. Wọ́n wá rò pé òun ń bọ̀ Nàìjíríà láti wá gba business yẹn lọ́wọ́ wọn ni. Ẹ máa tó ṣe fún ni, wọ́n fi poison sínú oúnjẹ. Wọ́n fi Ọlọ́run kí bọ́bá yẹn ti escape padà wá sí US abroad. Poison yóò bá pa àtìgbà ẹ báyìí kò débẹ̀ mọ́. So what I'm saying is, má yẹ family pa ẹ́, family má yẹ kán pa ẹ́. Yorùbá dẹ̀ ti parí ẹ̀, wọ́n ní tí kúlé ò bá pa ni tó ta ò lè ríyàn mú rárá. Family, àwọn tó ń fún lówó oúnjẹ, tó ń bọ́ṣọ sí lọ́rùn, tó ń kó bàtà sí lẹ́sẹ̀, wọ́n á ṣekú pa ẹ́ without anything, wọn kàn nílò lẹ́ẹ̀mejì.
The Prince, ọ̀rẹ́ mi kan wà bí tó bá lọ sí Naija, hòtẹ́ẹ̀lì ló máa ń dé sí o. Ó mẹ́ni tó fẹ́ rí, kò mẹ́ni tó fẹ́ rí. Gbogbo property tó ní, ó ti ní lọ́ọ̀yà tó ń bá handle ẹ̀, tó ti trust, tó ti jọ dàgbà, tó ṣe everything. Ẹ wo that country. Anybody is your enemy. Má trust anybody pé family kan anybody.
Tó bá má dira o, má dira.
Pa ẹ́ ní ikú pa ẹ́ nìyẹn.
Ah.
Ìwọ èmi á struggle o, èmi ò sọ pé anybody ló lè pa anybody o, but màá dúra mi ná, mo máa du ara mi pé no, I must survive.
Ṣé Mohbad yóò dúra ẹ ni? Ṣé Mohbad ò dúra ẹ?
Ó dúra náà, ọwọ́ kan mú ni, òun náà dúra ẹ, ọwọ́ kan bá ni. Òun náà du ara ẹ.
Mohbad wà lọ́wọ́ ẹni tó lágbára jù lọ ni.
Bẹ́ẹ̀ ni náà.
Ó bọ́ sọ́wọ́ ẹni tó lágbára jù lọ ni.
Ṣé ibi tó lọ bọ́ sí yẹn, ṣé rí angle tó lọ bọ́ sí yẹn, àwọn ọmọ kan tó ń ṣẹlẹ̀ láǹgù yẹn.
The Prince, mo dẹ̀ tún fẹ́ kẹ́ ẹ wo nǹkan kankan.
Àwọn ọmọ
Ṣe rí nǹkan tó tún kọ̀ sẹ̀ ni pé ẹ máa wo Mohbad lọ́mọ ní London, ó lọ́mọ l'abroad o. Kìíní yẹn tún kọ̀ sẹ̀ o, tá a bá wò dáadáa.
Ẹ mú tì náà, ẹ jẹ́ bá ẹ moderator, ẹ mú tì ẹni tó ń pariwo yẹn.
Mobe.
So ẹ ó dúró ẹ náà, ó náà dúró ẹ, ó fẹ́ kánlẹ̀, final kánlẹ̀ náà fi mú náà fi lọ. Ó one, ó ní àwọn tó ti tó ó fẹ́ final kánlẹ̀ náà fi dí pẹ̀lú according to.
Wọ́n fẹ́, yes, at the edge of breakthrough ẹ̀ ni wọ́n pa bọ̀bọ̀ yẹn, ṣe mọ̀.
Àwọn visa Canada ti wà lọ́wọ́ ẹ̀ náà.
At the edge of breakthrough.
Ó wá sí Nàìjíríà láti wá sọ̀tà àtúrí visa Canada ẹ̀ pé kó dẹ̀ máa lọ sí Canada ní incident ẹ̀ ṣẹlẹ̀.
Ah.
Ó bóyá dé láti London, ó lọ ó wá gba, mo pé wọ́n pè fún pé kó wá gba visa America, Canada ẹ̀.
Canada.
Ó lọ gba Canada ẹ̀, ó ti gbà dání tán mi, àmọ́ gbọ́ ó ti ra ticket. Ó lẹ́kọ̀ọ́ ti ra ticket gan tó fẹ́ lọ bá Bella Shmurda àbí kan tó fẹ́ lọ bá ní Canada, torí yẹn ń ṣe show. Òun wá fẹ́ lọ sí Canada láti surprise Bella Shmurda ní Canada, yẹn ń dòde ní Canada. So àárín ibi àárín yẹn ní issue. Ìkànnì àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí manager ẹ̀ ló lọ sọ fún ìyàwó ẹ̀ pé Mohbad sọ pé tóun máa fi lè kánlẹ̀, o padà wá mọ́. Ibi tí problem ti ṣẹlẹ̀ nìyẹn.
Àárín ọ̀tá, àárín ọ̀tá.
Yẹ àárín ọ̀tá ló wà. Ìkànnì wọn ẹ̀dà manager ẹ̀ ọ̀ ìkànnì àwọn ọ̀rẹ́ ẹ̀ 15 tọjọjọ́ ń kóra wọn káàkiri yẹn, gbogbo ló ti sọ fún pé ká ló lẹ̀ mọ́ ń jọ yẹn, bóyá parí show yẹn, kóra máa lọ sótẹ̀ tó ti mọ̀ pé wàhálà wà, kó má lọ sílé.
Kó tiẹ̀ má lọ sílé rárá o, kó má attend show yẹn rárá.
Yẹ ká ló mọ̀ ni o, ká ló mọ̀ ni, but ó fẹ́ travel ẹsẹ̀ kò bóyá either the second day or week yẹn ló fẹ́ travel. Is either the second day after the show or week yẹn gangan ló fẹ́ lọ sí Canada. So ó dà pé ó rẹ̀
Àwọn arábí náà dẹ̀ ti gbọ́ information, wọ́n ti gbọ́ information.
Exactly, gbogbo wàhálà tó rẹ̀ wàhálà yẹn, òun dẹ̀ ti rò pé tó máa fi lè lọ sí Canada ẹ̀, báyà lòun ṣe máa padà wá sí Nàìjíríà mọ́, kó máa lọ tẹ́pa ni, torí gbogbo wàhálà tó wà ńlẹ̀. According to story mo gbọ́ nbì kan very strongly pé ó sọ pé wẹ́ pé bàtà tó máa lọ sí Canada, pé òun á dẹ̀ lo many years, pé tóun bá máa padà wá, òun á lè máa rìn with security and stuff, and pé òun á change the location and everything. But wọ́n clear la, wọ́n clear mọ́jú. Even gan Wùmí gan, according to story tó ń ṣẹlẹ̀, Wùmí believe pé tó bá fi lè lọ sí show yẹn, òun lè má ráyè rí mọ́. So ó rò pé bóyá bẹ́ẹ̀ ló fẹ́ gbà lọ. Wùmí ò mọ movement ẹ̀ mọ́, òun ló ṣe ń tẹ̀lé káàkiri. Wùmí ò kì í ọmọ 5, kí ló fẹ́ lọ gbọ́ ọmọ 5 months old ṣe ní show Ìkòròdú? Àdúgbò rẹ̀ fẹ́ lọ sí Ìkòròdú gan, ilé ìyá ọkọ ẹ̀ wà ń bẹ̀. Ibẹ̀ ló yẹ kó sọ pé kó lọ drop ẹ̀ sí, pé tí ìyẹn bá ṣe tán o, bí ó máa bẹ́ ń bẹ̀ ọ́ wà lọ bá ẹ̀ ṣe kan. Ó wá dúró pa sínú wọn tó fẹ́ kó fẹ́ mọ gbogbo movement, gbogbo tó lọ, gbogbo tó yà sí. Ó dẹ̀ dúró títí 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 tí bàbá yẹn fi kú pátá.
According to the information tá a gbọ́, ṣe mọ̀, ó ti gbọ́n pa ọmọ ti UK yẹn.
King of South ti dé bíbá yìí o, kí ẹ máa gbé sí big screen.
Kí ló ṣẹlẹ̀? King.
Hello. Hello, everyone.
Hello.
Good afternoon, King of the South.
Hey, hello, Hello, my brother. How you doing?
I'm good. I don't know if Mommy T invited me.
Hello, can you hear us? Are you with us?
I don't know what you guys want to see. Yes, I'm with you guys.
No, just just the analysis that you'll be doing all over the platform.
What do you
That's the reason why they brought you here. Hello, are you there?
Whole analysis on Wumi?
No, both, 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 both.
One minute, one minute, sir. There's analysis that I did. Huh? Both?
About the wound, about the hand. About the wound, about the hand.
About the scar.
Kí network ẹ̀ gan okay.
Okay.
Network rẹ̀ ló ń bá.
Okay. So what is the discussion, please?